Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ṣe wà níbí lòdì èyí wọ́n lọ́wọ́ sọ́ra. Iṣẹ́ bá àwọn tá a ṣẹ́kù ní Nàìjíríà fún wíwá sọ́ra. Iṣẹ́ mọ̀ ṣe à. Ọlọ́run ní ká tó ọ̀yà. Onídùúró mi ẹ̀ ṣe o. Onídùúró mi ẹ̀ ṣe o. Ó bá tẹ̀lé ìyẹn ní wọ́n á ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ni wọ́n á ti sálọ. Ó bá jẹ́ dúdú, wọ́n á ti rọ̀jò. Ó bá jẹ́ ọ̀ṣẹ́ ni wọ́n ti rọ̀jò. Ẹ̀sìn ẹ̀ ti sá. Onídúró mi ẹ̀ ṣe òun. Onídúró mi ẹ̀ ṣe òun. Ó jẹ́ ènìyàn ni wọ́n á ti máa sọ̀rọ̀. Ó bá jẹ́ bí lè ṣe wọ́n á ti sálọ. Ó bá jẹ́ ọ̀rẹ́ ni wọ́n á ti máa sọ̀rọ̀. Ṣùgbọ́n onídúró mi ẹ̀ ṣe òun dáadáa. Onídúró mi ẹ̀ ṣe bàbá mo dúpẹ́ gan-an lórí ìbáṣe. Wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n ti rọ̀tẹ̀. Wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ̀ ṣe òun. Ẹgbẹ́ ọlọ́run bá mi yàrá tọ̀. Tani bí ọlọ́pàá tí ó sọ̀rọ̀ ìyí wá o. Yá mọ kàrà tó tiẹ̀, yá mọ nínú tiẹ̀. Bóyá lọ́yà ló fi ṣe nínú rẹ̀ o. Bóyá pásítọ̀ kan ló fi ṣe nínú rẹ̀ o. Bóyá àlùfáà kan ló fi ṣe nínú rẹ̀ o. Bóyá ẹlẹ́sìn àbáláwé kan làwọn àgbà àti lè gbójúlé. Gbogbo wa làálàá fẹ̀yìntì làbágàbà àti ojú wa tó jọmọ ẹ̀dá bí tiwa. Àmọ́ onídùúró láwí ẹni tó dúró tì ní nígbà tó burú. Ẹni tó dúró tì ní nígbà tó burú láǹzọ́ bá ṣe. Ọlọ́run máa ló ń jẹ́lẹ̀. Ọlọ́run máa ló ní dúró àlọ́ bí bá wà súnmọ́. Bàbá nígbà àwọn tẹ̀ àwọn àgbẹ̀ fẹ́ ṣẹ́wọ́. Onídùúró mi ẹ̀ ṣe wò náà. Onídùúró mi ẹ̀ ṣe wò. Bóyá jẹ́nìyàn ló dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́nìyàn ló dúró ní wọ́n á ti rọ̀tẹ̀. Bó jẹ́nìyàn ló dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Onídùúró mi ẹ̀ ṣe wò náà. Onídùúró mi ẹ̀ ṣe wò náà. Thank you, Father, Lord, I onígbàgbọ́ nínú Ọlọ́run làbáyàbá àti ṣe bá. Wọ́n ti wá sọ̀rọ̀. Onídùúró mi ẹ̀ ṣe wò. Ẹṣẹ́ ọlọ́run láì sẹ́yìn kò sáà. Adúgbò yìí ẹ̀yin ẹ̀ṣọ́ wa làbáyàbá àti gbogbo rẹ̀ wà. Yóò sẹ́yìn làbáyàbá àti lè sá. Adúgbò ìṣe lọ. Ẹ̀yin fara lọ. Àná ẹ̀yin èmi ẹ̀yin náà ní pàṣẹ. Tó bá tún dọ̀la ẹ̀yin náà ní àlàyé ẹ̀ṣẹ́ ọlọ́run àlàáfíà.
Ìgbàgbọ́ thank you Father Lord Aláàbí mọ́ ṣe wá. Àlàbí ọjọ́ yẹn máa rí ooo báyìí. Tí wọ́n bá fọwọ́ sí èdè èdè ọ̀dọ̀ àwọn ọjọ́ yìí ọ̀hún. Ọjọ́ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àpẹẹrẹ
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.